Ṣẹlẹ̀, Tinubu yẹ̀yẹ́ Fúnkẹ́ Akíndélé níta gbangba, èèrà ilé lásán ló fi wé. Ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ nílùú Èkó. Gbogbo àwọn tó sì wà níbẹ̀ ni wọ́n bú sẹ́rìn-ín, tí omi-ín nínú wọn sì fẹ́ẹ́ lè máa tọ̀ sára nígbà tí Aṣíwájú Bọ́lá Tínúbù ní kí wọ́n má ṣe tún dárúkọ gbajúmọ̀ òṣèré tíátà nni Fúnkẹ́ Akíndélé mọ́ lẹ́gbẹ̀ẹ́ òun, nítorí ó ní èèrà ilé lásán tí kò lè ṣe nǹkan kan lòún pe ẹgbẹ́ òṣèlú PDP nílùú Èkó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé orin ọ̀tẹ̀ kì í tán lásìkò táwọn olóṣèlú bá ń ṣe ìpolongo ìbò, níbi tí wọ́n ti ṣíde ìpolongo fún Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ yìí, Aṣíwájú Bọ́lá Tínúbù náà wà níbẹ̀ lọ́jọ́ náà. Bí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún sì ṣe fẹ́ẹ́ sọ̀rọ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ orin tí wọ́n ń kọrin ọ̀hún pé ọmọ kékeré ní Fúnkẹ́ Akíndélé níwájú Sanwó-Olú, kó má kọjá ààyè rẹ̀, kí òun pẹ̀lú PDP lọ́ọ́ fi ọwọ́ síbi tí ọwọ́ máa ń gbé. Bí wọ́n ṣe ń kọ orin yìí lọ́wọ́ ní Aṣíwájú Tinubu sọ̀rọ̀. Ó ní ta ló ń jẹ́ Fúnkẹ́ Akíndélé níwájú Sanwó-Olú lẹ́kọ̀ọ́? Èèrà ilé lásán ni, ẹ má tiẹ̀ rí tiẹ̀ rò rárá, kí ẹ má sì tún dárúkọ rẹ̀ mọ́ láéláé. Pàápàá n kò fẹ́ẹ́ gbọ́ orúkọ rẹ̀ mọ́ níwájú mi. Bí ẹ bá ń dárúkọ rẹ̀ níwájú mi, ẹ̀tẹ́ àti àìbọ̀wọ̀ fún ni, kí lẹ̀ ń dárúkọ èèrà lásán-làsàn fún. Bí Aṣíwájú Bọ́lá Tínúbù ṣe ń sọ̀rọ̀ yìí ní ariwo ta, bẹ́ẹ̀ làwọn tó ń kọrin sọ oríṣiríṣiì ọ̀rọ̀. Bí àwọn kan ṣe ń sọ pé fíìmù dìndìnrìn tí Fúnkẹ́ máa ń ṣe tó pè ní Jenifa, níbi tó ti máa ń sọ òyìnbó burúkú ló pe òṣèlú. Bẹ́ẹ̀ làwọn mí-ín sọ pé òun pẹ̀lú Jandor ń ya fíìmù ni. Wọ́n ní ṣe ni wọ́n ń wá ọ̀nà tí wọ́n fi máa gbé ìwé ìwáṣẹ̀ wọn sókè nípa kí wọ́n kọ síbẹ̀ pé àwọn náà díje fún ipò gómìnà rí. Tí a kò bá ní í parọ́, wọ́n fi Fúnkẹ́ Akíndélé ṣẹ̀sín lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ni wọn kò tiẹ̀ dárúkọ ẹni tó mú un gẹ́gẹ́ bíi igbákejì òun ni wọ́n kàn fi ń ṣẹlẹ́yà, tí wọ́n ń sọ pé iṣẹ́ tíátà tí Ọlọ́run pè é sí ló yẹ kó gbájú mọ́, kò yẹ kó dọ̀tí ara rẹ̀ pẹ̀lú lílé ipò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó nínú ẹgbẹ́ tí wọ́n lọ ti kú nílùú Èkó, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP.